Dùn wá ìgbà tí ẹ̀ ń po ṣe lásán, ebú tẹ́ bú wa yẹ̀yẹ́ yín o, ebú tẹ́ bú wa yẹ̀yẹ́ yín o, ebú tẹ́ bú wa yẹ̀yẹ́ yín o. Akẹ́dọ̀rọ̀ Awikonko ló kọ tèmi jẹ́ Àkàndọ̀rọ̀ Awikonko, Àjàó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá káàárọ̀ òjìrè jákèjádò àgbáyé níbikíbi tẹ́ ẹ ti láǹfààní orí pé bójúmọ́ bá ti mọ́ ìyá ara pérégedé, àǹfààní lajọ́ ní tá a fi láǹfààní àti jí sáyé lónìí. Bó ti wù ká dàgbà ká pẹ́ tó, ọjọ́ kan ń bẹ táǹfààní ọ̀hún ò ní sílẹ̀ mọ́. Bọ́ bá dàgbàdàgbà, kó o lọ́gọ́rùn ọdún, kó o lọ́gọ́fà, kó o lọ́góje, kó o lọ́gọ́jọ, kó o lọ́gọ́sàn, kó o lọ gba ọdún láyé, á padà kú náà ni. Ọjọ́ kan ń bẹ torí ọ̀fẹ́ àtàǹfààní òun ò ní yọ. Áńgẹ́lì tí máa ń jí ní kùtùkùtù òwúrọ̀ òun, ọjọ́ kan ń bẹ tí ò ní yálé wa. Ní wọ́n bá ti jí láàárọ̀ báyìí, ńlọ́kànlẹ̀kùn lé mi láàárọ̀ yìí kókókó, Awíkonko, ó wà nínú àwọn tọ́lọ́run alàyè ní kí n jí lónìí o, so jí dáadáa, yóò tún yálé ẹlòmíì. Bẹ́ẹ̀ ló ṣe jí gbogbo wa, torí gbogbo wa ò lajú ní àsìkò kan náà, àjí nígbà kan náà. Bó ṣe seconds kan, jíjí ẹnìkan yóò yàtọ̀ sí tẹnìkan. Bó ṣe minute kan, jíjí ẹnìkan yóò yàtọ̀ sí tẹnìkan. Bó ṣe hours, gbogbo wa ò jí sí seconds kan náà, àdíjú sí seconds kan náà, bí ti bó ti wò ká pọ̀ tó láyé. Tàbá wá ní ká ṣàṣẹ káàkiri ayé, àwọn tó díjú sí seconds kan náà, wọn àlájú sí seconds kan náà. Ọlọ́run bá mi ló tó bẹ́ẹ̀. Òní tún dé ọjọ́ mi tuntun lé ayé wa, àti dúpẹ́ oore ọ̀fẹ́ àtàláfíà lọ́wọ́ Ọlọ́run alààyè ọba tí fi fúnni. Kò sẹ́ni tó lè fúnni lálàáfíà o. Àlàáfíà àtayé bá fúnni kì í permanent. Àlàáfíà Ọlọ́run nìkan ní permanent. Àlàáfíà ayé ní oxygen. Wọ́n á ní kàn fi oxygen gbé fúngbà díẹ̀ ni wọ́n wò ó bóyá yóò yè fúngbà díẹ̀ ni o. Kò sẹ́ni tí wọ́n máa lu oxygen lọ forever o. Àkàndọ̀rọ̀ Awikonko, ọ̀rọ̀ tá à ń jẹ lẹ́nu tá àti ìjẹ tán náà ni. Ṣé ẹ gbàgbé, ẹ tó bá pè mí láláṣejù ń tọ́ wọn mọ nǹkan tí ń ṣe. Mo ti sọ wípé ìsọ̀rọ̀ ní gbèsè ìsúnkun sí nìgbésè gangan. Orin tí mo bá wọlé òun, orin tí ń tọ̀yọ́ wá ni, tàbí orin sí tí ń tọ̀yọ́ wá, torí pé àwọn tí wọ́n ń bẹ lọ́yọ̀ọ́ ò ní, wọn ò ṣe, wọn ò dánu dúró láti máa búrú wa. Àwọn ò wá lé ebú táwọn ò bù ẹnì kankan. Ní tí àwọn ń sọ ńlá wá ń rí àtìlé lórí. Ṣé ẹ gbàgbé pé ọ̀rọ̀ ìjà àgbà láàrin Ọọ̀ni àti Aláàfin ó bẹ̀rẹ̀ láyé bàbá wa Aláàfin Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta? N ó tún mú ẹ̀rí jáde lénìí tí ó fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ dandan wípé nbi tó Ọọ̀ni bá tẹ̀ sí, bàbá wa Aláàfin àná kì í mọ̀ọ́mọ̀ tẹ̀ síbẹ̀, torí pé wọn ò fẹ́ play second fiddle láti dúró nípò gbákejì wọn. Kò bá wọn lára mu, kò tẹ́ wọn lọ́rùn, kò dẹ̀ sí bá a ṣe fẹ́ ṣe é. Èèyàn mẹ́ta ò lè dúró méjì méjì. Asòro dìbì iṣu mẹ́ta ni, iṣu mẹ́ta tí ò ṣòro dìbì ọsàn mẹ́ta, ọsàn mẹ́ta tí ò ṣòro dìbì ẹyin mẹ́ta, ẹyin mẹ́ta tí ò ṣòro dìbì ẹyin mẹ́ta, ẹyin mẹ́ta tí ò ṣòro dìbì awùsá mẹ́ta. Ẹ̀rì pọ̀ta kókó pọ̀ nta ń bá láyé tá à ń jìjàgbá fún òye ẹnì kankan, òye tó yé ẹ̀dá. Ìgbé ayé tí àwọn òyìnbó ń gbé nígbé ayé àparò kan ọ̀gá jù kan lọ. Kódà láàrin ọkọ àtìyàwó, àparò kan ọ̀gá jù kan lọ. Lóòótọ́ ní ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nígbéyàwó aláyọ̀. Lọ́jà máa rí bàbá, lọ́jà máa rí ọmọ mẹ́rin bàbá mẹ́rin, ọmọ mẹ́ta bàbá mẹ́ta, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, bàbá wa wò dáadáa, Ọ̀yọ́ yìí nìkan náà ni wàhálà wọn pọ̀. Àwọn nìkan ni ọ̀gbà àgbàlẹ́gbọ̀n tí wọn ò gba bàbá ń bàbá.
Lélẹ̀ tó túmọ̀ sí wípé kò sí ọmọ ọkọ tí yóò bá bàbá rẹ̀ du ipò, du àgbà. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti sọ sẹ́yìn náà la ti sọ lórí ìkànnì ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi o, Ọ̀yọ́ Legacy ni mo tún ti rí eléyìí mú jáde. Ó pè ní throwback series from the archives. Sẹ́wọ̀n pé archive ń bẹ, gazette ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn láwọn mú jáde inú archive wọn ti ń yọ. Kò sí ìlú tí ò ní archive o. Archive ń bẹ fún Ifẹ̀ o, archive ń bẹ fún UK, archive ń bẹ fún oríṣiríṣi nǹkan, ibi tí wọ́n ń tọ́jú àwọn ìròyìn ìṣẹ̀ǹbáyé, ìròyìn tí wọ́n fẹ́ gbàgbé tí wọ́n ń tọ́jú ẹ̀ sí náà ń pè ní archive. Sọ wá pélé ní throwback series from archive Ọ̀yọ́ Legacies ní. Ẹ bá ń gbé ojú ẹ̀ka yìí orí òun náà nu. Ẹ ti rí i pé kì í ṣe pé àkàndá ọ̀rọ̀ Awíkonko kan kú déédéé kùkù nǹkan kan bí ọ̀bá nídìí obìnrin mi kì í jẹ́ kúmólú. Ẹ̀já àjọká ó ní question: there was a call recently for National Forum for Traditional Rulers. What is your attitude to it? Have you been contacted? Ìyẹn túmọ̀ sí pé ẹni tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò yìí, tí wọ́n torúkọ wọn ń jẹ́ Kọ́lá ní Màṣàhùn, ló béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá wa Ọba Lámídì Adéyẹmọ ẹlẹ́ẹ̀kẹta pé áá ìgbésẹ̀ ń lọ wípé gbogbo ọba tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ó kó wọn papọ̀. Wọ́n ní ìgbésẹ̀ ń lọ pé wọ́n fẹ́ kóra wọn papọ̀, wọ́n jọ máa ṣèpàdé kan ṣoṣo. To the best of my understanding, oore ọ̀fẹ́ ńlá ní kí gbogbo ọ̀dọ́ ìlú kí wọ́n panupọ̀ páwọn ọjọ́ máa ṣèpàdé kan lágboolé kọ̀ọ̀kan. Wọ́n ní ọ̀dọ́, wọ́n máa ṣèpàdé láàrin ara wọn, ìpàdé agboolé wọ́n ń pè é. Tó bá ti wá jẹ́ pé gbogbo ọ̀dọ́ wá kóra wọn jọ, ẹ rí pé opportunity ńlá ni. Ó túmọ̀ sí pé ọ̀dọ́ agboolé A yóò ní àjọṣepọ̀ pẹ̀lú ọ̀dọ́ agboolé B, ọ̀dọ́ agboolé C, ọ̀dọ́ agboolé D àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lágboolé kọ̀ọ̀kan, wọn ò ní olórí ọ̀dọ́ tiwọn. Gbogbo agboolé yìí, wọ́n wá gbogbo olórí ọ̀dọ́ tí mẹ́ láwọn agboolé yìí, wọ́n wá láǹfààní àti jọ máa jókòó papọ̀. Àǹfààní èwo ló wà ń bẹ̀? Àǹfààní tó wà ń bẹ̀ pọ̀ gan. Àkọ́kọ́ ni pé agboolé kan ò ní lè bá agboolé kejì jà, wàhálà àti ìdààmú kankan ò ní ṣẹlẹ̀ sí wọn. Tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ ságboolé kan, wọ́n ó lè pe agboolé kejì láti ràn wọ́n lọ́wọ́. Kò ní sí ìdẹ́yẹsí àti ọ̀tẹ̀ láàrin wọn. Káwa tó sọ pé odidi orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n fẹ́ kó àwọn ọba aládé ibẹ̀ pọ̀. Ẹ jẹ́ á gbọ́ reaction bàbá wa Aláàfin Adéyẹmí the third. Answer bàbá ní, "My personal view is that such a forum should not be entrenched in a federal constitution like ours." Kí ló dé táwọn yìí lọ́wọ́ sí ìdásílẹ̀? Èé ṣe táwọn kì í lọ́wọ́ sí kíkójọpọ̀? Kí ló dé táwọn kì í nínú dídùn sí ntí kì í bá ti ṣàwọn làwọn dálẹ̀ tàbí làwọn bẹ̀rẹ̀ rẹ̀? Wọ́n ní under a military regime and because of the military special respect for the institution as partners in progress, it may work. Lóòótọ́, opinion tiwọn ni, and he was entitled to his opinion. Wọ́n ní tó bá jẹ́ pé lásìkò ìjọba ológun pé ó dáa, ó possible, ó ṣeé ṣe, torí pé àwọn ológun máa ń ní ọ̀wọ̀ fún àwọn ọba aládé. Wọ́n á ní, but under a democratic government, when difficult political parties will be ruling in different states and with chieftaincy matters on the residual list, problems are certainly likely to arise. Kennedy wọ́n mọ̀ wípé àwọn olóṣèlú lágbára wà lọ́wọ́ wọn tí wọ́n lè ṣe àwọn nǹkan kan. Wọ́n dẹ̀ mọ̀ wípé kò sí bólóṣèlú kan ṣe wà tí ò ní láàyò ní oríṣiríṣi ọ̀nà. So Bàbá wa ní secondly, when we talk of traditional ruler, it presupposes the peculiarity of each tradition to its people. Ah, ah. Pé tá a bá ń sọ̀rọ̀ nípa traditional rulers, tá a ń sọ̀rọ̀ nípa aládé, ojúṣe rẹ̀ ntí ọjà àkọmọ̀nà rẹ̀ kò yẹ kó kọjá lórí àwọn èèyàn tí ń ṣàkóso lé lórí lọ. Ìyẹn túmọ̀ sí pé kò yẹ kó yọ jáde sílẹ̀ bòmíì. Àgbàlagbà kò gbọ́dọ̀ tòkè ògùn wá kọ́ mọ́ wá ṣe mú gògùrùn lálẹ́dẹ̀ Ọ̀yọ́. So in that respect, there cannot be a unified traditional for the whole country. Ẹ gbọ́ kí n ti bàbá láti sọ pé kò gbọ́dọ̀ sí ẹgbẹ́ kan tàbí àjọ kan tí ó kó gbogbo wọn papọ̀ sójú kan, tí wọ́n jọ fohùn ṣọ̀kan, wà ní ìrẹ́pọ̀, wà ní ṣọ̀kan. So fún odidi orílẹ̀-èdè, orílẹ̀-èdè tá a mọ̀ wípé oríṣiríṣi ẹ̀yà ní bẹ́ẹ̀, kí ọlọ́mọ ọmọ wa dọ́mù yẹ gbé, kí kálukú ọmọ dáṣe tiẹ̀, kí South South ọmọ ní àjọṣepọ̀ pẹ̀lú South East, kí South East ọmọ ní àjọṣepọ̀ pẹ̀lú South West, kí South West ọmọ ní àjọṣepọ̀ pẹ̀lú North East, North West àti North Central. Irú ìgbé ayé wo làbá máa gbé láyé téèyàn ń wọ̀rẹ́kọ̀rẹ́, téèyàn wọ́takọ́ta, téèyàn ń jìnnà sí tó lè ya wá nípa, tá à ń wá nǹkan tó lè torí jojúmọ́ là nílò ara wa? Bí n bá lọ́mọ tó fẹ́ lọ sìnrú ìlú ní Port Harcourt nísìnyí, ń kọ́kọ́ pa ta ni mo mọ̀ ní Port Harcourt o. Pápápá ti sáré gbé fóònù àti pè wọ́n, "Ẹ dákun, ọmọ yín ni wọ́n post síbẹ̀ yẹn, wọ́n fẹ́ wá gbé ẹ pé kó fọkàn balẹ̀, àyè wà lọ́dọ̀ mi tí yóò dé sí." Láàlọ́ ọmọ tó fẹ́ lọ sìnrú ìlú ní Kaduna, láwọn àwọn èèyàn tá a ní Kaduna, lásàrè kí fóònù mọ́lẹ̀ lápè wọ́n, "Ẹ dákun, bí ó bá jọ sí àsọ àṣepọ̀, bó o láṣẹ nírú orí ọ̀fẹ́ bẹ́ẹ̀?" So láti kọ́kọ́ against ẹ̀, ńgbà tí bàbá ti mọ̀ pé àwọn kọ́ ni wọ́n pick pẹ̀lú Sultan, àti sọ sẹ́yìn pé bàbá yìí ló dá gbogbo wàhálà táwọn ń yanjú lónìí, tá à ń fèsì lónìí, tá à ń kojú lónìí. Bàbá wa Aláàfin àná ni wọ́n dá lẹ̀ o. Ẹ̀rí wà nínú tí mò ń kà yìí náà, torí pé Ọ̀yọ́ Legacies, òun ọmọ pé àáyá lòun lọ́kàn rẹ̀, ó fẹ́ tójú ọmọ ẹ̀ ṣe ni, ó tún fọ́ síwájú sí ni, because ọ̀rọ̀ controversies yìí, Ọ̀yọ́ Legacies ni ó ń orchestrate ń tọ́pọ̀ ńbẹ̀. Kò dẹ̀ sí bá ti ṣe tá à ní rí àti sí nǹkan tó ṣe. Ẹ ń bá sọ̀kò sórí òrùlé, dandan ni kó gbọ́ tẹnu onílé. Wọ́n kàn wulẹ̀ ń bú wa lásán ni, kò ní túmọ̀, kò túnrun kankan lára wa, kò dẹ̀ yí nǹkan kan padà, kò láyìí padà kankan tí ó ṣe. So bàbá wa ní thirdly, and this is rearing its head even under the military, there is the question of determining the hierarchical order among the traditional rulers. Bàbá ẹ̀sẹ̀ sọ ti ń dùn wọ́n. Ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa, kí nìdí tá a fi rò pé ọba ilé ìju eléyìí lọ? Ìsáwọn tó bá gbé kínní ìkalẹ̀, ṣé wọn ó tó àwọn ọba aládé bí wọ́n ṣe dàgbà síra wọn sí, bí wọ́n ṣe jura wọn lọ sí? So hierarchical order among the traditional rulers, but the solution to that problem may not be far-fetched. Ọ̀nà àbáyọ sí ṣòro òun o kì í ṣe ń tá a lè wá jìnnà o, if only rulers go to archives for records. Why are they so concerned? Why was he so concerned about archive? Archive, record, archive, record. So, if only rulers go to archives for records. Bàbá ní for instance, it is on record that at the Legislative Council of 1992, based on the Clifford Constitution, the two traditional rulers, Represented both the southern as well as the northern protectorates as they were known then, and these were the Aláàfin and the Sultan. Òye yé mi pé ẹ̀yin ìyá àti bàbá mi ti ń wò mí, ẹ̀yin gbọ́n jà wá lọ, ẹ̀yin rí jà wá lọ, ẹ mọ̀ jù wá lọ. Ìrírí yín kò ṣeé lé bá, ọgbọ́n yín kò ṣeé lé bá, ìmọ̀ yín kò ṣeé lé bá. Ọ̀rọ̀ rèé adẹ̀wí ń jò ní pé à wọ́n ti parí ìjà láàrin Ọọ̀ni àtàláàfin o. Ọ̀rọ̀ tí mo mú jáde tí ì bá sọ̀rọ̀ ìjẹta, ìjẹta náà ló post ẹ̀. Ìjẹta wo mọ̀ sọ Wednesday tó kọjá lọ yìí. Kí n déètì òní ná? Òní lọ́jọ́ kẹjọ. Ọ̀ ìjẹrin ní Wednesday, òní Sátidé. So now, ńgbà tí wọ́n ti bá wọn parí ìjà, táwa tó láwọn tó múrú eléyìí jáde láti fìdí supremacy wa múlẹ̀ gan. Kábíyèsí Aláàfin ò lè sọ pé àwọn ò rí Ọ̀yọ́ legacies. Àwọn ọmọ Ọ̀yọ́ ò lè sọ pé àwọn ò rí Ọ̀yọ́ legacies, torí kò promote nǹkan méjì ju Ọ̀yọ́ àti Aláàfin lọ. Kódà ó tiẹ̀ láwọn ìwé tó jẹ́ pòǹgan tó wà lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ tó jò ní ń tà. So ntí bàbá ń sọ ni pé wọ́n bá ti lè ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn àti Sultan ńlá wọn wà ńbẹ̀, kò ní burú. Ṣùgbọ́n gbà tí wọ́n ti mọ̀ wípé Ọọ̀ni àti Sultan ni yọ wà ńbẹ̀, torí ẹ̀ ló ṣe burú. And that was the reason why tí wọn ò fi ní interest láti participate. Àì participate wọn kò dẹ̀ dín pàdé ọ̀hún kù. Ọmọ káàárọ̀ òjìrè bí. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n béèrè ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. Pẹ̀lú ògo Ọlọ́run tí ń bá padà dé, àyànnà ní àtẹ̀síwájú dáadáa. Ẹ ṣé pọ̀, ẹ kú kalẹ̀.
Ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí, a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping fóònù, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà, àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà níbí báyìí. A tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá rárá. Níbí o, a tún máa ń ṣe training fún àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn, àtọmọ kékeré àtàgbàlagbà, torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa, tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé, àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o? Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ bá rà níbí báyìí, ojúlówó ni, ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò, any car tẹ bá fẹ́ rà, tẹ bá fẹ́ tà, bóyá ẹ fẹ́ tà ni àbẹ fẹ́ swap, anything that has to do with swapping, easy buy also, bóyá ẹ ra nǹkan, ká ra nǹkan sìn, ká sanwó ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀, ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé-Ifẹ̀, àti Mayfair Roundabout ní Ilé-Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn, a ní lọ́ṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Anywhere tẹ́ bá ti need any of our services, lójú ẹsẹ̀ òun lẹ máa rí wa, lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà níbí kò ń ṣe olómùlómù o. Eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ̀ gangan ká tó fọwọ́ kàn, kò kí ń ṣe bóyá guessing ẹ kinní kan ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global. Very fast, very efficient, very affordable. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ lè pè wá at any point in time: 08101795519. Lẹ́ẹ̀kan sí, 08101795519. Òun náà lè rí lórí screen yín, lórí móhùnmáwòrán yín bá a ṣe jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun gan.
A máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín.
Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé iléeṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀, ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹnjìníà tí ó bá yín túnṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop, ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ Emeritus ń ṣe easybuy, kẹ́ ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí laptop yín, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mọ́ ẹ̀yin tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀, Emeritus Global Resources and ICT Limited ni ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market, ẹ béèrè Emeritus Global, adjacent MTN office ni wọ́n wà, OAU Campus, Ilé Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí Olókun Roundabout níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀, Mayfair, Ilé Ifẹ̀, nípìnlẹ̀ Ọ̀ṣun. Telephone 08101795519. Emeritus Global Resources and ICT Limited, òkèlẹ́wà, ẹ ò ní jábọ́ o.
Ọ̀dọ̀ ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọrẹ náà ni mo wà. Bàbá, oríṣiríṣi ìpèníjà tá a mọ̀ sí challenges ló ń kojú ọ̀pọ̀lọpọ̀ nínú ayé. A máa sọ̀rọ̀ kan wípé bẹ́ẹ̀ yẹn bá já dẹ́rìn pòṣónú, bó bá ti lè dẹ́rìn pààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí ò ti lè dẹ́rìn pààyàn. Ìdí ni pé oríṣiríṣi ìṣòro là ń bá pàdé, là ń kojú lójoojúmọ́, là ń dì pẹ̀lú lójoojúmọ́, là ń là kọjá lójoojúmọ́. Ìṣòro nínú ìgbéyàwó, nínú relationship, ìṣòro níbi iṣẹ́, ìṣòro àìríṣẹ́ṣe, ìṣòro àìlówó lọ́wọ́, ìṣòro àìrílégbé. Oríṣiríṣi ìṣòro ló ń kojú ọmọ Nàìjíríà, bóyá nílé tàbí lẹ́yìn odi. Àwọn tí ń bẹ lẹ́yìn odi, ẹ̀gbọ́n mi wà nílùú òyìnbó, bàbá mi wà nílùú òyìnbó, ìyá mi wà nílùú òyìnbó, ní tí wọ́n ń kojú ń bẹ̀. Àmọ́ mo fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn làkọjá tá a lè sọ wípé a lè bá pàdé nínú ilé ayé gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí. Àwọn làkọjá wo lẹ ní lọ́kàn tàbí lẹ fojú wòye wò wípé ó ń affect àwọn èèyàn púpọ̀ jù káàkiri?
Ẹ ṣé, olóòtú. Nígbàkigbà tí a bá ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá jẹ́ ọ̀nà kan tá a lè gbà wọnú àṣeyọrí, ìyẹn tá a bá bọ́. Nígbà tí a bá dẹ̀ ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá ò ń sópin èèyàn o. Àwọn èèyàn máa ń rò pé ìlàkọjá ló pin èèyàn, bọ̀ kì í sópin èèyàn. Ní gbogbo bí ìlàkọjá bá ti wà, ó máa ń ròlú wa, á ròlú wa, á ròlú wa, tá a fi débi ayọ̀, débi ògo, débi ìdùnnú. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìlàkọjá tá à ń là kọjá lénìí, à ń là kọjá nítorí ògo àti torí ayọ̀ àti torí ìdùnnú àṣeyọrí tó wà wájú wa. Ṣùgbọ́n ìlàkọjá ó póríṣiríṣi. Àwọn kan máa ń ti ọ̀dọ̀ èṣù wá, àwọn kan ìlàkọjá wọn ogun àfọ́fà ni, àwọn kan ìlàkọjá wọn ogun àjẹàmú nìlàkọjá wọn, àwọn kan àìsàn nìlàkọjá wọn, àwọn kan ìpọ́njú, àwọn kan ìpọ́njú kan, àwọn kan àwùbí ọ̀bàdé. And then ntí ìlàkọjá máa ń ṣe ni pé ó máa ń yọ ní lẹ́nu. Ẹni tí nǹkan bá yọ lẹ́nu, ó fẹ́ lọ síbi ayọ̀ ni. Because láìsí yọnu kì í sáyọ̀ o. Láìsí ìlàkọjá, èèyàn débi ògo o. Because kò sẹ́nikẹ́ni tí ó fẹ́ dánú ayé, tó fẹ́ gòkè nú ayé, tó fẹ́ jẹ́ ẹ̀nú ayé tí ò ní ìlàkọjá. Ṣùgbọ́n ìlàkọjá tó ń bá wa jà lénìí, ọwọ́ tá a fi ń mu àfọwọ́ gidi mu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní fọ́ yẹpẹrẹ mú làkọjá. Wọn á ní ó máa ń rí bẹ́ẹ̀, ó ti yóò jẹ́ èèyàn, ó ti yóò gòkè, ó ti yóò ṣàṣeyọrí. Àní máa ń rí bẹ́ẹ̀. Wọn á ní bá a ṣe ń ṣe ń lé wa nu, wọn ì lówó ń lé wa, wọn ì jẹ́yàn ń lé wa, wọn ì rógólò ń lé wa, wọn ì lókìkí ń lé wa. Bẹ́ẹ̀ gbọ́n mi ṣe ṣe nu, ọwọ́ yẹpẹrẹ ló fi mú làkọjá. Because n tí ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, ẹnìkan ni ó mú òpin dé bá ègún yẹn. And then tó fẹ́ mú òpin dé bá ègún yẹn, ó gbọ́dọ̀ múra, kó sáré, kó gbàdúrà, kó wojú Ọlọ́run. Ìhà míì tá a tún máa ń kọ́ sí làkọjá ni pé tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlàkọjá wa, àìṣe bẹ́ẹ̀ fi gbogbo ara dá sí i.
Àìkáràmásìkí.
Àìkáràmágbásíkẹ́, àní fẹ́ ṣe é. A kàn mọ̀ rò pé a ti ṣèkánjọ́ sí, a ti ṣèkánjọ́ sí. Gẹ́gẹ́ bí mo sọ fún nípa ogun bá mi jà, wòlíì 50, òun gbà mú dọ́dọ̀ wòlíì 50 mo tó bọ́. Ẹ wàá wò pé Wòlíì kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, torí mo mọ̀ pé làkọjá ni mo gbọ́dọ̀ bọ̀. Bí n bá dọ̀dọ̀ eléyìí tó bá sọ tiẹ̀ tí mo nígbà bá rí pé mi ọ̀rọ̀ náà báyọ̀, màá máa
Ẹ já wá wò ó, ká sọ pé ńgbà tẹ́ ẹ dọ́dọ̀ wòlíì 49 ilẹ̀ wa sọ pé ó sun ẹ̀ lọ́sọ̀dọ̀ bó lè yóò ṣe kúrò.
Ojú kan náà ni ń wá. Ojú kan ní ń wá, because nígbà tá a bá ń sáré, ó dìgbà tá a bá sáré, àwọn méjì ń sáré, àwọn mẹ́ta, ẹ ń bá kọ́kọ́ sáré débi tí wọ́n ní wọ́n sáré dé, ó ní ayé ò rí bí ẹni tó gba number one. But nígbà bá ń sáré inú ayé, à ń sáré nítorí pé a fẹ́ débi ọ̀yà dé. Ṣùgbọ́n ìtẹ́ ní làkọjá lónìí, làkọjá yóò dópin lórúkọ Jésù.
Àmín.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àṣírí ìdàkọjá ni pé ìkíní, ẹ má bẹ̀rù, ẹ kàn mọ̀ pọ̀ wá. Ìkejì, ẹ gbọ́ Ọlọ́run tí mo ń ṣe gbọ́, kì í ṣe wòlíì. Ẹ lè gba wòlíì gbọ́, ṣùgbọ́n ẹ rí Ọlọ́run wòlíì yẹn, ẹ mọ̀ rí pé wòlíì lọ́lọ́run yín. Ìkẹta tó tún ẹ má fọlọ́run sípò èèyàn.
Ká má fọlọ́run sípò èèyàn, ká má fèèyàn sípò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ìkẹta tí mo tún rí ni pé ìlàkọjá yín, ẹ gbé bí ẹrù tó fúyẹ́ báyìí, ẹ má gbé bí ẹrù tó wúwo.
Tó túmọ̀ sí pé kán gbé lọ́lọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, because tẹ́ bá ti gbé bí ẹrù tó fúyẹ́, yóò rọ̀ ẹ́ lọ́rùn láti là kọjá. Ṣùgbọ́n lónìí, àwọn kan ti kàràmọ́ ìlàkọjá wọn gan-an.
Bàbá mi, ìfẹ́ jẹ́ ká rìn jìnnà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà àbáyọ ń bẹ fẹ́ni tó bá ní làkọjá.
Ó wà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn tí ń gbọ́ wá fẹ́ bọ́ nínú làkọjá wọn. Àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìlànà tí wọ́n tọ̀, ẹ máa bá wọn sọ, kì í ṣe lójú fọ́nrán báyìí. Nọ́mbà tí wọ́n lè pè yín sí tí wọ́n fi bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Nọ́mbà tẹ́ lè pè mí 61. Ẹ rí WhatsApp lẹ́ máa pè mí sí 07084742061. Ẹ pè mí ká gbàdúrà, kọ́lọ́run dẹ̀ mú ìlàkọjá yín kó mú kó kẹ́ ẹ débi ayọ̀ yín lórúkọ Jésù.
Now, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi Ọ̀yọ́ Legacies bó ṣe kọ síbẹ̀, ó ní, "Copied from the interview of Aláàfin Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí III, Ikú Bàbá Yèyé, the permanent chairman, Ọ̀yọ́ State Council of Obas and Chiefs, the paramount custodian of Yoruba culture and tradition, with Kola Animashaun of Sunday Vanguard." So ibi tó bá ti tẹ̀síwájú láti tẹ̀síwájú, àánú Olódùmarè ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ẹ̀yin mọ́ mi, ẹ̀yin bá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi gbogbo, ẹ ti rí i wípé n tá a bá sọ síwájú là bá ní o, n tá a bá gbìn síbè là wà ní o. Ẹ ń gbọ̀nsẹ̀ sọ́nà lálọ ìní ń bá ìsinsin nígbà tí bá ń padà bọ̀. N tí wọ́n bá ṣe làwọ̀ sọ̀rọ̀ lé lórí. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan ṣe. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ àjù àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan.
Kan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Àwíkòǹkò Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.